Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oyin Dàmọ́lá ẹ. Ẹ dúró, tó bá confam, á jẹ́ pé wọ́n pàdé Pàṣọ gbé tí ẹ̀ wọ́n náà wọ̀. Oyin Dàmọ́lá ni bọ́ ẹ ticket number, ticket mi lẹ́ni. Ìwọ ló jẹ kẹ̀kẹ́ o. Máa bọ̀ lórí stage. Ẹjọ́ ó ní afọ́nilọ́rẹ̀ ó nìkan ọ̀sà Oyíndàmọ́lá nìkan làlájì pè. Hello, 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 only her, please, only her. Thank you.
Àwọn ọmọ máa tó máa ń wá àbí ẹ máa gbé fún ẹ̀kọ́ kó máa bá yín gùn. Ẹ̀yin ọkọ̀ òní lè gùn ọdún àwọn ọmọ pẹ́ máa kọ́ yí ẹ̀yin lóra tẹ́yìn náà. Ìyá ní máa ń wá ìyá ọgbà agbẹ́wọlé, congratulations lẹ́yìn. Àwọn trophy ni o, àwọn honorable trophy Ọ̀ṣun Òṣogbo 2022. Ẹ̀rọ pé ọwọ́ ẹ̀rọ ni akọ́kọ́ ọkùnrin, orí ọkùnrin òde mú, orí obìnrin ló mú tọ́lá wọn ìyá wa. Àwọn ìyá wa àwọn ló jẹ ó dà wọ́n á gbà ló pa àwọn ọlọ́gbà gbà lọ́wọ́ wọn. Ẹ̀gbà ẹ̀mí dání kọjá yìí fọ́tò. Ẹ ti korúkọ wọn sí oyin dàmú wa ó yá. Àbí ṣé kájọ máa lọ ẹ̀kọ́? Kájọ máa lọ ẹ̀kọ́? Bẹ́ẹ̀ ni sà, báwo? Èwo ni bẹ́ẹ̀ ni sà? Ẹ àti mo ṣe kájọ máa lọ ẹ̀kọ́ ní ẹ bẹ́ẹ̀ ni sà. Kí ló dé tí àwọn àṣìbá mú yín? Àánú ṣe. Ẹ̀rọ àti Oyinda, àwọn ọlọ́jọ́ márùwá lọ́wọ́ Honorable Trophy fún Ọ̀ṣun Òṣogbo 2022. But kẹ́mikẹ́mi má gùn kẹ̀kẹ́ o tí ó lè ẹ̀rọ máa gùn kẹ̀kẹ́. Kí ló dé? Ìwọ ni o, ẹ̀sọ́ tó bí orúkọ wọn wáyé. Wọ́n wà wá gùn kẹ̀kẹ́ o. Ẹ̀rọ máa gùn kẹ̀kẹ́. Wọ́n kí ló tó à àti onígbà ní sùúrù à kí ló ṣẹlẹ̀ náà? Ó ti wọ́n lára yín gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kí ló tó à. Ẹ má kàn ká o. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Àti ọ̀nà ẹ̀gbọ́n ẹ̀gbọ́n àgbọ̀ náà, àwọn trophy, àwọn ọmọ fún yín kẹ̀kẹ́, èyí bá fún yín ní nǹkan ọ̀rọ̀ ọ̀rọ̀ fún àwọn ọ̀rọ̀. Ẹ má kà ó. Ìjọba tí wọ́n yàtọ̀, ìjọ tí wọ́n. Àwọn ìgbọ́dọ̀ parí kan náà ló wà tuntun. Ọlọ́run àá. Pé ọdún ti ṣe lọ́dún yìí. Kódà ẹ lọ sí Ọ̀ṣun ọ̀hún, ẹ lọ bí omi, àwọn omi yẹn mú. Àṣẹ omi tẹ́lẹ̀gbà, àwọn tó kù rè. Ẹ dágbé ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ fún yàrá o.
Nínú ètò fún Ọ̀ṣun Òṣogbo 2022 ọ̀yọ́ òtù ẹgbẹ́ ìgbìmọ̀ tó ń pè é. Ìjọba pápù. Ẹ̀rọ ló jọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.